A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan tá a rí gbọ́ báyìí. Ìjẹ́kùn tí ó ṣe security agent Olóyè Sunday Igboho, ìjọba ti approve ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn, and Olóyè Sunday Igboho sọ̀rọ̀ lórí ẹ̀, so a máa lọ gbọ́ ní àìpẹ́. But then oríṣiríṣi ọ̀rọ̀ míì náà tún wá jáde lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat tá a máa gbọ́ nínú fọ́nrán yìí àti àwọn agbésùnmọ̀mí. Ó dà pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúrà tí ń di gbígbà bọ̀, àdúrà ṣe ti gbà ni. So wọ́n ti sọ pé àwọn agree, àwọn ṣe tán o. Gbogbo ọ̀rọ̀ ńlá ṣe gbọ́ nínú fọ́nrán yìí, so ẹ jẹ́ á farabalẹ̀ tá a fi gbọ́ ọ̀rọ̀ tí a ní fún wa nínú fọ́nrán yìí. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé wípé we are only here to give you updates. We are not here to support nor against anybody. Update la kàn. Báwa bá ṣe rí gbọ́, bá bá ṣe ń rí la ṣe máa gbé sétí gbọ́ yín, kẹ́yìn náà fi lè mọ̀ bó ṣe ń lọ lórí ayélujára. Òun ló yẹ ká máa ṣe yìí. Kì í ṣe pé nítorí nǹkan míì rárá rárá. Kò sẹ́ni tínú ẹ̀ dùn fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ayélujára. Lénìí lénìí la tún gbọ́ wípé wọ́n jí èèyàn bíi ṣé 13 kan ní àbí 23 thereabout ní Kwara. Wọ́n lọ ṣe vigil, wọ́n pa àwọn èèyàn. Ṣé wọ́n pa àwọn èèyàn ní? Yes, wọ́n dà pé wọ́n pa àwọn èèyàn bíi 23 or something. Wọ́n dẹ̀ jí èèyàn mẹ́ta lọ ń bẹ̀. Kọ́lọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Ẹ́n, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ah, ẹ wo, it is well o. Àwọn guys ṣe ti wá wọ, wọ́n ti wọ àárín wa gan, wọ́n ti wọ àárín wa gan. Ah, kọ́lọ́run máa ṣàánú wa. Gbogbo àwọn village tó wá wà ní gbèríko yẹn, àwọn gangan ni wọ́n wá ti wá dáràn báyìí. Ẹ́n, tẹ́lẹ̀tẹ́lẹ̀ là ń sọ pé àwọn tó ní tó wà òkè kan báyìí ni wọ́n ń attack, but ní ìsinyìí, ẹni tí ò jẹun dáadáa gan-an, wọ́n attack wọn. Kí ló ń ṣẹlẹ̀ gan báyìí? Ah, it is well o. Mo bí tá a ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ tí Alhaji, no, ṣé torí Oríyọmí Hamzat ni àbí? Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ti Olóyè Sunday Igboho. Mo mọ̀ pé lọ ẹ àwọn kan ó ti rí tẹ́lẹ̀ bọ̀, yẹ ká ṣe kọ́kọ́ gbọ́ nǹkan tán sọ náà ká tó wá tẹ̀síwájú níbẹ̀ yẹn.
Ẹ káàárọ̀, mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin brother mi, ẹ̀yin tẹ́ tí mo jùlọ, mo kí ẹ̀kọ́júmọ́. Mo ń fi àsìkò yìí, mo fi ń sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé pé security tí mo dálẹ̀, Irú Ẹkùn Security Network ni orúkọ tí mo sọ, tí mo dẹ̀ register, tí mo dẹ̀ ti gbé síwájú president, wọ́n dẹ̀ ti gbà wọlé. So mo wá ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ akíkanjú, ẹ jù mí lọ, ẹ tó mi náà jù lọ, ká fẹ́ jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bọ́ síta láti flush gbogbo inú reserve, gbogbo reserve wa, because a gbọ́dọ̀ fàyè gba àwọn people yìí wọ́n gbalẹ̀ wa. Game náà dẹ̀ fẹ́ gbá òṣèlú nìyẹn. Wọ́n ti ṣe láyé ìjọba Jonathan yẹn, wọ́n lọ káwọn Boko Haram wá pé kọ́ wọn jíyàn, pé kọ́ wọn da ìjọba láàmú. Wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú láti pé kọ́ wọn sọ pé ẹni pé gbogbo ògbóró wà ókè, ilẹ̀ Yorùbá gan fara rọ. Àwa la Yorùbá là ní gbà, torí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o. Àwọn bàbá dẹ̀ ní ọmọ ẹni sì ní bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ fẹ́ síjọba ẹlòmíì. So ẹ má jẹ́ ká fàyè gba àwọn criminal olóṣèlú kan kó àwọn terrorist sí abẹ́, torí terrorist lẹ́tí máa ń pààyàn tí ń jiyàn pé terrorist ni ṣètò understand. Ó lè má jẹ́ Fúlàní nìkan gan. So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal ni. Wọ́n tó bá mọ̀ kó fẹ́ gbé ọmọ Nàìjíríà jọ gbogbo wa, tó bá fẹ́ gbé nínú ìlú wa, mọ bọ̀ ń gbòòrò, kọ́ wa mọ̀ ṣiṣẹ́ kí gbogbo ayé rí ẹ, kọ́ mọ́lẹ̀ kọ́ mọ̀nà ẹ. Ó lè lọ jókòó sínú reserve tiwa nílẹ̀ wa, kẹ́ wa mọ pa wá, kẹ́ mọ jí wa gbé. Àwọn olóṣèlú kan náà lẹ̀ ń bẹ lábẹ́ ẹsẹ̀ yẹn, àwọn olóṣèlú kan náà ń bẹ ń bẹ. So mo rọ gbogbo ẹ, brother mi, ẹ má jẹ́ ká fàyè gba àwọn olóṣèlú yìí kan balẹ̀ wa jẹ́. Kò sí kùkù kan, kò sí gìrì kan. Wọ́n ní kíní kan bẹ ní gbó tí ń dún màrú màrú, kò sí kankan tí ń dún màrú màrú nugbó. Ìbẹ̀rù Ọlọ́run ni. Eléyìí tí lè ṣẹlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ọjà ẹ̀sìn. Christian lèmi náà, kódà second wife mi lọ Mẹ́kà. Mùsùlùmí ni mo ń kírun nulẹ̀, mi ń bínú, torí pé èmi gangan lọ church lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá ráyè. Àwọn oníṣẹ̀ṣe rẹ̀ làwọn tó bí mi. So kí la wá fẹ́ mo bára wa jà fún? Kí sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká fèsì àwọn terrorist tó ń pa àwọn èèyàn wa, tó ń jí àwọn ọmọ wa, ẹwà àwọn ọmọdé ọ̀la wa. So ìyẹn ni kẹ́ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká gbẹ́sì ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan.
Kálukú ní ṣe tiẹ̀, ọmọ Yorùbá kan náà jọ ń gbogbo wa. Ẹ dákun, ọlọ́run bẹ̀ wá. So Irú Ẹkùn Security Network ni mo dá sílẹ̀ ní ilẹ̀ gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Ìwọ́n tó bá fẹ́ join, voluntarily ni, kò ní nǹkan sanwó fẹ́ni kankan. So a dẹ̀ máa fi phone number àwọn coordinator state kọ̀ọ̀kan sílẹ̀ tẹ́ pè wọ́n. Wọ́n connect ẹ̀ mọ́ coordinator local government yẹ tó lọ join. Ìwọ́n tó bá wù ní o, voluntarily ni o, kì í ṣe by force o. So tá a bá dẹ̀ ti ń ba lọ, ìjọba máa support wa. Wọ́n ní tọ́mọ bá sí apá òbí àgbè, àwa la ní nǹkan wa. Ọmọ onílù ò ní fẹ́ ó tú là wa. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ ká máa dúró ní pé báyà nǹkan níkan. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, kájọ jáde tán láti flush gbogbo nu reserve wa pátápátá. Anybody tá a bá ti bá nu reserve wa, criminal yẹn. Kí ló ń wá nu reserve wa? Òṣèlú náà ń lo àwọn tí dẹ̀ ń bẹ́nu sẹ́yìn tó ń bẹ́ẹ̀ di òṣèlú yẹn, wọ́n fẹ́ fi bàjọba bàbá Tinubu jẹ́. Ẹ̀ lè ṣe bẹ́ẹ̀, ẹ̀ lè bàjọba bàbá yẹn jẹ́. Yóò ṣe second time, torí pé nígbà táwọn kan ti ṣe tiwọn tán ṣe second time, kọ̀tẹ́ tó mú wọn. Ẹ wá lè gbé àwọn terrorist yìí tẹ̀ ń fi ń bàlújẹ́ káàkiri, ẹgbẹ́ wá sílẹ̀ Yorùbá.
Ẹ máa share opinion yín o.
Tó mọ̀ rọ̀ wá, ẹ dákun, ẹ dákun, fọwọ́sowọ́pọ̀. Irú Ẹkùn Security Network ní orúkọ security tí mo dá sílẹ̀, tí mo dẹ̀ ti gbé fún president, tó dẹ̀ ti tẹ́wọ́ gbà. So now, ìǹdẹ̀gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody, kò sí bẹ́ẹ̀ nìkan kan sanwó fọ́ọ̀mù. Wọ́n tó bá fẹ́ join, voluntarily ni, àdẹ̀jọ́ ṣe ni. Nígbà tó bá fi tó a month, ẹ̀rí pé gbogbo ilẹ̀ Yorùbá ó free tí ò ní sí nǹkan kan mọ́, agbára Ọlọ́run. Èmi gẹ́gẹ́ ni màá dẹ̀ lead fúnra mi, yẹsì mo fẹ́ ràn yẹn lọ. Èmi ẹ̀rí bí mo ṣe ń lọ, tí gbogbo ayé ò rí bí mo ṣe ń lọ, bí mo ṣe ń ṣe, kò sáwò kankan bẹ̀ tó ti ń sábà wọnú gbó àlèmọ́ sí ara ìṣe fídíò tó lójú ogun là ń lọ bọ̀ ní gbòòrò. Nígbà tá a bá ń lọ, gbogbo owó rí wa. Àdẹ̀mọ́ ṣe ní state by state ni, from Ọ̀yọ́ State to Ogun State to Lagos. Àtọ́jú wọn ti wà, wọ́n àwọn kan náà, àwọn olóṣèlú kan ti káwọn kan jọ ń jáde kúrò ní wọ́n ní kọ́ mọ̀ síbẹ̀. Àá mú gbogbo wọn, àádẹ́mọ́ àwọn tá a bá mú, tá a bá rí pé ó ṣe kínní, àá fà wọn ní ìjọba lọ́wọ́. Ọlọ́run ìjọba bàjẹ́ fún wa, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ìgbà tó bọ́ sọ́kọ̀ kájọ sí o, òdúpẹ́.
Tọ́ òun náà láti gbọ́ lẹ́nu olóyè Sunday Igboho. Yeah, it's just all about safety and security ilẹ̀ wa náà ni. Yeah, wo, it is well. Mo rò pé ẹ ti share gbogbo opinion yín ṣá lórí ọ̀rọ̀ yìí, ẹ ti share ẹ̀ lábala àríwísí. Ọ̀rọ̀ sì pọ̀ náà tá a sì máa tún gbé yẹ̀wò nù fọ́nrán yìí, so ẹ má yẹ ká tí ì rush lọ anywhere. Níbo ni ká ti mú ká tó gbọ́rọ̀ Alhaji Oríyọmí Hamzat? Ẹ já sáré gbọ́ kínní yìí náà.
Àwọn agbésùmọ̀mí ti ṣí ìkànnì ìbánisọ̀rọ̀ láti bá ìjọba ìpínlẹ̀ sọ̀rọ̀, wọ́n sì ti gbé àdéhùn kalẹ̀ lórí àtitú àwọn olùfarakásá tí wọ́n jí gbé sílẹ̀ lÓgbómọ̀ṣọ́. Àwọn afurasí agbésùmọ̀mí tí wọ́n jí àwọn ọmọ iléèwé àti olùkọ́ sá lọ láwọn iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nílùú Ẹ̀sìnẹ̀lẹ̀, Yàwọ́ta àti Aláùsá níjọba ìbílẹ̀ Oríire nípìnlẹ̀ Ọ̀yọ́ ti ṣí ìkànnì ìbánisọ̀rọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀. Àwọn orísun méjì ńlá kan tó ṣeé gbàgbọ́ sọ fún àwọn akọ̀ròyìn pé àwọn agbésùmọ̀mí náà kọ̀ jálẹ̀ láti bá àwọn mọ̀lẹ́bí olùfarakásá sọ̀rọ̀ tààràtà.
Wọ́n ní pé ìjọba
Àwọn orísun náà sọ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún sọ wípé gómìnà nìkan làwọn fẹ́ bá sọ̀rọ̀, kò sí ẹlòmíràn mọ́.
Ó mọ̀ wá lágbára báyìí o.
Àdéhùn tí wọ́n gbé kalẹ̀ nìyẹn fún ìdúnàdúrà. Nítorí náà, kò sẹ́ni tó mọ ẹ̀kúnrẹ́rẹ́ àti àwọn ohun tí wọ́n ń béèrè fún gan-an ní pàtó. Ẹ̀wẹ̀, a kò lè fìdí rẹ̀ múlẹ̀ bóyá ìdúnàdúrà náà ń wáyé nípasẹ̀ gómìnà fúnra rẹ̀ tàbí aṣojú ìpínlẹ̀. Ẹni náà sọ wípé kì í ṣe pé àwọn àjọ elétò ààbò kò mọ ohun tó yẹ láti ṣe, ṣùgbọ́n ewu ń bẹ gan-an.
Ah, ewu ń bẹ o.
Ìtura bẹ̀ ni pé ìjọba àtàwọn agbésùmọ̀mí náà ti ń bá ara wọn sọ̀rọ̀. Saturday Punch jábọ̀ pé àwọn ohun tí àwọn agbésùmọ̀mí náà ń béèrè fún jẹ́ fífi pamọ́ láì jẹ́ kó hàn dé sígboro ayé lójúnà láti má bàa fi ẹ̀mí àwọn olùfarakásá wéwu. Olùbádámọ̀ràn pàtàkì sí gómìnà Mákindé lórí ètò ààbò, Àbáyọ̀mí Fágbénró, kò sọ̀rọ̀ kankan lórí ọ̀rọ̀ náà. Àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ tó fi mọ́ àwọn ọmọdé, ọmọ ìkókó, ọmọ ọdún 2 àti ọdún 3 ni wọ́n ṣe bẹ́ẹ̀ jẹ́ jíjí gbé sá lọ láwọn iléèwé mẹ́ta lọ́jọ́ Ẹtì Friday tó kọjá. Àwọn olùfarakásá náà ti ń lo ọjọ́ bíi 9 nígbèkùn àwọn àgbésùnmọ̀mí báyìí. Àwọn mọ̀lẹ́bí àti àwọn adarí ìlú ti sọ wípé ìpayà ìbẹ̀rùbojo àwọn ń pọ̀ sí i, àsìkò òjò tó ń ti wọlé dé, èyí tó máa mú àwọn lílọ bíbọ̀ la inú àwọn aginjù àtàwọn agbègbè tí kò dára nira sí i, tí yóò sì tún léwu fún àwọn olùfarakásá tó wà nígbèkùn. Ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí ti dá ìpayà ìbẹ̀rùbojo sílẹ̀ fún àwọn aráàlú, pàápàá jùlọ àwọn olùkọ́, àwọn òbí àti alágbàtọ́ àti àwọn akẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀ olùkọ́ ló ń bẹ̀rù báyìí láti lọ kọ́ àwọn akẹ́kọ̀ọ́ níléèwé, pàápàá jùlọ àwọn iléèwé tó wà ní ìgbèríko ìlú, kódà èyí tó wà nígboro gan. Bẹ́ẹ̀ làwọn òbí àti alágbàtọ́ kan náà ti ní kí àwọn ọmọ àwọn dúró sílé lẹ́rọ̀ tí ẹ̀mí bá sì wà Ìrètí ń bẹ. Látàrí ìbẹ̀rùbojo tó gbilẹ̀ yìí, síbẹ̀ ìjọba fi dá àwọn aráàlú lójú pé ààbò tó dájú yóò wà fún àwọn aráàlú. Ikú òjijì, ikú àìtọ́jọ́ kò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan.
Àmín o.
Àwọn olùfarakásá yóò sì rí ìtúsílẹ̀ òmìnira gbà láṣẹ Elédùà.
Àmín, àmín, àmín.
Olórí Olúwaṣèǹdára nínú
Àmín. Ẹ wo, ó lágbára, àfi kọ́lọ́n kó ṣàánú wa báyìí. Àwọn bandits sọ pé àwọn ti wọ́n ti ṣí òpópónà lẹ̀ pé kí ìjọba wá bá wọn sọ̀rọ̀. Ó ga o. Ah! Ó mọ̀ wá ga lórílẹ̀‐èdè. Kọ́lọ́n ṣàánú wa lórílẹ̀‐èdè yìí ni o. Kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè. Ẹ wo ibi tọ́rọ̀ ń lọ. Ah! Hey, yeah. Àfi sùúrù báyìí ni o.
Well, ẹ jẹ́ ká gbọ́rọ̀ Alhaji Oríyọmí Hamzat. Ẹ wo, ó lágbára. Ó dà pé wìrìwìrì kan ti fẹ́ máa jábọ́ síta, like ó ti fẹ́ máa gbàgbóró lórí ọ̀rọ̀ primary election, pé ta ni wọ́n mú kinní kan báyẹn. Ah, làwọn fans Oríyọmí Hamzat, àwọn tó dúró tí wọ́n gbágbágbá náà bá jáde. Ẹ wo, àwọn èèyàn sọ̀rọ̀ gan-an. Ẹ wo, ó lágbára. Ẹ já gbọ́ nǹkan tí wọ́n sọ náà. Ẹ já farabalẹ̀ o. Ọ̀rọ̀ náà sì wà tí mo fẹ́ sọ lẹ́yìn eléyìí.
Oríyọmí dé. Orúkọ mi ni Fọláni Ọláníyàn, Anfan Abẹ́bẹ̀tura. Ọ̀rọ̀ tó kan Ọ̀yọ́ State àti the whole of Western Region là ń sọ níbí. Mo dẹ̀ mọ̀ mọ́ àwọn ojú kámẹ́rà ní láti bẹ́ẹ̀ National Executive Accord, State Executive Accord, both local government and all world exco ti Accord, wípé kí wọ́n jọ, kí wọ́n dákun. We have a potential vote of about 1.5 million voters tí wọ́n prepare láti vote fún Dr. Alhaji Oríyọmí Hamzat. Kọ́ má dẹ̀ jẹ́ kí nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti ẹ̀ṣẹ̀yìnwá kó tó ṣẹlẹ̀ báyìí mọ́ again. So mo address camera straight báyìí to our national exco. Mo mọ̀ pé gbogbo wa kọ́, gbogbo nǹkan máa gbọ́ Yorùbá then, that is why I'm mixing with English. Ẹ jọ, assembly nìkan tó ń bá is about 106, 108, the first in the history of any political party in Oyo State. Nǹkan tí Dr. Yomi Hamzat fẹ́ ṣe fún Oyo State, what he is trying to do for Oyo State is not only for Oyo State but for the whole of the Western Region at last. And after the Western Region, the whole of Nigeria come 4, 5, 8, 16 years. So please, I'm urging the national EXCO, the state EXCO, and all the entire executive of the Accord that this foundation Dr. Yomi Hamzat is preparing to lay for Accord will be beneficial to the whole of Nigeria come 8, 16 years' time. Do not let us waste it. Let us plant Dr. Yomi Hamzat as a seed so that he can germinate and grow as an iroko tree. I'm telling you, please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ báyìí kí ó torí wa bàjẹ́, ẹ jọ̀ọ́, abẹ́ yìí ni. We are crying because of Oyo State now, and in the next 8 years we'll be crying because of the whole of Nigeria, because our Accord is coming to take over Nigeria. And Dr. Yomi Hamzat is planting the seed now. Let him germinate and become an iroko tree. Ẹ jọ̀ọ́.
Accord is bleeding.
Ẹ jọ̀ọ́, tó bá ní ẹ̀ṣẹ̀ tí a ti ṣẹ̀, tí Dr. Yomi Hamzat àti àwa tá a dúró yìí ti ṣẹ̀, ẹ dáríjì wá. Ẹ má lé ọmọ burúkú wa fún ẹkùn pàjẹ́. Ẹ jọ̀ọ́, àwa lọmọ yìí, ìdíwárí bẹ̀bẹ̀rẹ̀, ẹ filẹ̀kẹ̀ síbẹ̀. Ṣe rí àwọn tí wọ́n ń bọ̀ yẹn, gbogbo 100 billion wọn tó ń kó bẹ ní kó lọ fi túlù ṣe. Gbogbo 100 billion wọn tó ń kó bẹ ní kó lọ fi ṣe subsidy fowó epo tó rà 1,350. Ẹ jẹ́ kó lódodo wọlé. Ẹ jọ̀ọ́, àwọn tí wọ́n jókòó sílé tó fẹ́ dìbò fún Dr. Yomi Hamzat, wọ́n lé ní 1.5 million o, and we will break the history come 2027. Ẹ jọ̀ọ́, wá má lè pọ̀. Ẹ jọ̀ọ́, ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa, tẹ́ bá dẹ̀ ti ń wò wá, this is our Yemetu house in Ibadan where Accord is being planted for the sake of Nigeria. Please let it germinate, let it grow, and let it become an iroko tree so that it can share everyone.
Ẹ jẹ́ kí gbogbo wa gbé àbíṣẹ́ wálẹ̀. Tá a bá mọ̀ tọ́gbọ́n bá lè wà láti parí tó wà lẹ́yìn láàrin àwọn bàbá wa, àwọn màmá wa àti excellency, tó bá jọ́gbọ́n kan wà tá a fi lè parí ẹ̀, fine. Tó bá yẹ pé bákan bákan náà dẹ̀ ni Ọ̀yọ́ mandate tá a kọ yẹn náà, ibi Oríyọmí wà ni mo wà. Ìgbà tó Oríyọmí dénú Accord nírú wa ìwá tá a la fẹ́ join. Nǹkan ṣe 2019, 2015, 2023, ó yàtọ̀ sí tá a ṣe lọ́wọ́ yìí. Ẹ jẹ́ àwọn dignities tiwa gangan fúnra wa, gbogbo àtàkùnra wa jọ yìí. Ó kálukú ló ní companies ẹ̀ tó ń darí ẹ̀. Ó kálukú ló ní àwọn tó, even though bọ́gà ayé sọ lẹ́ẹ̀kan, àìmọye èèyàn ní ò lè pàdé wá takú kí wa tẹ́lẹ̀.
But tá a bá wo ọ̀rọ̀ òṣèlú, kò ní ẹ̀ ṣe game kékeré. A ti wà ní system yìí ti pẹ́. Ìgbà tí bàbá Adédìbú bọ̀ àlàyé abá wọn ṣe. Tá a bá ń wo orúkọ tá a dẹ̀ ń wo nǹkan ìkejì mi sọ lẹ́ẹ̀kẹ́ náà gbọ́dọ̀ ẹ̀yin náà pé àwọn ẹbí yín wò pé ta lè fẹ́ dìbò fún. Ìyàwó mi brandy ló ń ṣe. Ó lọ sínú ọjà, ó fẹ́ ra yellow, kò rí yellow rà mọ́. Ó dẹ̀ ra àwọn kan tó ti print Oríyọmí sí táwọn ìyálọ́jà ra 5,000. Olóṣèlú máa ha aṣọ ni, wọ́n ra aṣọ Oríyọmí fúnra wọn ni. Mo bí.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn olórí wa láti national level dé state level títí dé local level. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ àti àtìlẹ́yìn tẹ́ ní fún ẹgbẹ́ Accord. Alhaji Oriyomi Hamzat has ever been somebody that we will never go away from. We will never leave him. Come rain, come sunshine, a ní fi wọ́n sílẹ̀. Gbogbo àwa tá a dúró níbí, a péjọ nítorí wọn ni o, and we will always back him. Nítorí náà, àwa plead níwájú ẹ̀yin àgbààgbà, ẹ̀yin tẹ́ ẹ kó wa jọ, pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ fún wa ní àyè. Ẹ jọ̀ọ́, ẹ fún wa ní àyè. Alhaji Oríyọmí Hamzat, nítorí wọn làwa ṣe wọnú ẹgbẹ́ Accord, and iṣẹ́ Accord la dẹ̀ ń ṣe títí dòní. A ti ná owó, a dẹ̀ make sure wípé gbogbo ẹ̀mí wa, gbogbo agbára wa, bí mo ṣe wọ ohùn mi ti há iṣẹ́ Accord.
Well, n tèmi kàn ṣáà mọ̀ ní wọn ti tèmi ó ní pé kán ṣe dákun, kán fún Alhaji Oríyọmí Hamzat láàyè káwọn náà ṣe. Ẹ jẹ́ kẹ́ni tí ò gbẹ́ sọ pé wọn ò mọ nǹkan kan pa òṣèlú, ẹ jẹ́ ẹni tí ò mọ nǹkan kan pa politics ó ṣe ẹ̀dẹ̀ bẹ́ẹ̀. Ẹ ká wo báwọn náà ṣe máa ṣe. Àwọn tó mọ nǹkan pa politics kọ́ ni wọ́n ń ṣe gbogbo everything bala blue yìí. Ẹ jẹ́ kẹ́ni tí ò mọ nǹkan kan pa politics ẹ sọ pé ẹ kí ló mọ̀, ọmọ kékeré ni wọ́n, ẹ kíní kan. Ẹ jẹ́ kẹ́ni tí ò mọ nǹkan kan náà ò ṣe ẹ̀dẹ̀ bẹ́ẹ̀, ká ṣe ẹ̀ mọ bí wọ́n ṣe ṣe é. Ah, ẹ wo, most of the people náà support Alhaji Oríyọmí Hamzat. Kí ni ìdí tán lè ṣe support ni wípé ẹni tó ní clean hand, tí ò tí ì ṣe kankan tá a mọ̀ pé tá a ti gbọ́ pé bóyá ó wà corrupted or something. A mọ̀ pé everybody, kì í ṣe everybody lèèyàn lè gbójúlé báyẹn, gbójú pé ah, kéèyàn trust every, no, a mọ̀ yẹn. But then eré ẹni tí ò ṣe tí ò mọ̀ kankan pa politics yẹn tẹ́ ń sọ̀rọ̀ nípa yẹn, ẹ jẹ́ káwọn náà ṣe ẹ̀ try, káwọn náà gbìyànjú. That is what people are saying. And àwọn Accord, mò ń gbọ́ fìrìfìrì kan pé bóyá wọ́n fẹ́ já Oríyọmí Hamzat sílẹ̀, wípé wọ́n fẹ́ mú ẹlòmíì. Ah, ẹ ní í ṣe bẹ́ẹ̀ o. Èmi máa sọ pé ẹ ní í ṣe bẹ́ẹ̀, ẹ ní í ṣe bẹ́ẹ̀, torí tẹ́ bá lọ ṣe ẹ wò, àwọn èèyàn ó fi ìyẹn wọ́n fi takò yín. But then mi ò ní nǹkan míì tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn. But then, ah, Alhaji Oríyọmí Hamzat, good prospect ní fún yín o, because tán bá wà ń bẹ̀, it's possible that he wins. Tí ẹ bá dẹ̀ mú Alhaji Oríyọmí Hamzat ní primary, definitely people already knew that àwọn opposition party òun ni wọ́n ṣiṣẹ́ yẹn, pé ẹ ti gba owó, and that is why this man is actually shouting pé ẹ̀yin ọ̀gá wa, ẹ má lọ ṣe nǹkan tí ò yẹ kẹ́ ẹ ṣe o, because mo sure pé àwọn náà ti máa gbọ́ àwọn fìrìfìrì information kan pé àwọn fẹ́ yọ Alhaji Oríyọmí Hamzat sílẹ̀. It is well. Ẹ wo, security ìlú yìí gangan ló ṣe kókó jàre. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ta lẹ́ni ń tọ̀hún tí ó fi ọwọ́ gbáyà tí ó sọ wípé òun fẹ́ ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ọ̀yọ́? Ta ni ó fọwọ́ gbáyà tí ó ní wípé àní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó jẹ mí lógún, àní mo fẹ́ràn àwọn ará mi, àwọn aráàlú mi, àwọn ará ìpínlẹ̀ mi? Mo ìyẹn gangan, that is the person that we actually want. Ẹni tó yẹ pé ó ready fún safety, securing the environment, ibi táwọn aráàlú máa gbé. That is the person. See, màmá, ṣé màmá Esabod nàbí ẹnìkan sọ wọ́n ní pé people are not after you give them food kìíní kan these days again. People are after safety. Okay, like tá a bá yàn yín síbẹ̀, ṣé ìlú máa rọrùn, nǹkan máa dẹrùn fún àwọn aráàlú? Ṣé safety máa wà secured? And that is what people are fighting for now. Gbogbo ẹ̀wọ̀n tó ń lọ ń gbowó tán sì lọ ń gbowó òṣèlú, aláìmọ̀kànmọ̀kàn ni wọ́n. Seriously, aláìmọ̀kànmọ̀kàn lèmi lè pè wọ́n. But nǹkan tó yẹ ká máa jà fún nísìn ó ní safety. Báwo ni ilé ààbò tó péye tó dájú ṣe máa wà? That is the first thing tó yẹ ká máa lé.
Ṣe rí ìyókù yẹn, àmọ́ ní èèṣà rẹ̀, àmọ́ ní kì í seriously. Ẹ gbàgbé yẹn. Ìjọba wo gangan ló lè fọwọ́ sọ̀yà tí ó ní wípé àní òun máa protect àwọn aráàlú òun, kò ní sí nǹkan kan tí ó ṣe anybody kìíní kan? Ìyẹn gangan, that is what people are really after. Gbogbo frapapa frapapo kìíní kan, ẹ wo, it is well jàre. Ẹ bá mi ṣe opinion yín lábala àríwísí. Ẹ wo, kọ́lọ̀ ń ṣàánú wa lórílẹ̀‐èdè ni. Ire láàmú àríjàre, ànírí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.